Ṣiṣẹ́ o, wọ́n kì í máa ń ṣọ̀lẹ. Orí bá tún ní ṣe a kì í tẹ́ bọ̀rọ̀. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, àtẹ̀rámọ́ iṣẹ́ ni. Àtẹ̀rámọ́ iṣẹ́ mi ò fi. Èmi fi fọ́lú ní tèmi. Òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ lọ́jọ́. Ṣébà ṣébà
Ìpọ́njú lọmọdé ń kọ́fà, ìgbẹ̀yìn rẹ̀ ní dẹ́ni.
lóńdé ni o.
Ìyàwó ìyàsẹ̀ lájọ́ fi ń pa ehoro.
Ló fi pẹ́
Wàràwàrà lẹ́kọ̀ọ́ mo fi
mo fi bójú mọ́ bá mọ́ olówó agbowó. Ọ̀rọ̀ ń wá gbé kẹ̀kẹ́ ajagun àgbẹ̀ apáta. Àgbẹ̀ ajé tòun tẹ̀rù kọ́ ọmọdé ají tapótapó.
Ibo ló dà?
Mo sọ fún ẹ pé mò ń travel.
Ó dẹ̀ lè sí tèmi náà fún ìgbà tó sọ.
Kí ló sọ?
Mo sọ fún ẹ pé kó má lọ, mi ìgbà kó travel.
Èmi béèrè lọ́wọ́ ẹ pé kí ni reason?
Mo dẹ̀ sọ fún ẹ pé kò sí particular reason tí mo ṣe ní kó má lọ. Mi kàn fẹ́ kó lọ ni.
Mo ní important meeting tí mò ń lọ, tí mo fẹ́ travel, ní pé kí n má lọ. Kí ni reason ò rí nǹkan sọ? Òbí, má lọ join àwọn obìnrin kí lọ́kọ́ á ṣe o.
Kó wún mi kó lọ ní ọkọ mi, mi dẹ̀ nígbà kó lọ.
Ah, ah. Wo èmi tí mo ti lọ ilé already, ó ti yẹ.
Ó lọ ní sẹ́ẹ̀.
Ah, wá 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 woman, má jẹ́ kí èṣù lómi. Mo sọ fún ẹ, má jẹ́ kí èṣù lómi.
Tẹ́sù bá bẹ̀ kí ló fẹ́ ṣe?
Kí lè?
Ó lọ bí kankan. Ó lọ ní mo sọ yẹn.
Ok, ya dúnà dúnà, jẹ́ mú nǹkan kan bẹ́ẹ̀, jẹ́ mú nǹkan kan bẹ́ẹ̀.
Ó lọ.
Dúró dúró náà woman, ah, ní sùúrù, ah.
Yí yí. Ó sọ pé ó lọ mi ṣe sílẹ̀. Ó lọ ní. Ó rò pé mo bẹ̀ ṣe ní. A ló lọ bí kankan sẹ́ẹ̀. Ó lọ ní. Ó lọ.
But kí ló dé tó ní kí n má lọ?
Kò sí. Ìwọ náà ti ẹ̀rọ wò gẹ́gẹ́ bí ọkọ mi. Ó ṣe lọ ìkan òde. Ó lọ 5 days ó ṣe dé. Ó tún tún múra 3 days mi ò tún ti ń lọ. Ṣé o tiẹ̀ láàánú mi lójú ara ni o tẹ̀ ó pé mo fi ìyàwó sílé, mo fọmọ sílé o, kí n tiẹ̀ máa dúró tí wọ́n lẹ́kọ̀ọ̀kan. Tí ẹ skip eléyìí tiẹ̀ sọ pé ò lọ, ó tiẹ̀ fara mọ́ wọn lé díẹ̀.
Ah, but ó mọ̀ pé business ni mò ń lọ fún náà.
Mo gbà, àmọ́ kò sáyè.
Ah, ó gbà. But kò yẹ kó wá máa fi títẹ̀ disturb tèmi.
Kò sáyè. Ìwọ náà ro tèmi mọ́ tiẹ̀. Tó bá ti ń gba ṣẹ́ńtà máa rò pé à ó tójọ́ mẹ́ta tí mo ti kúrò lé o, mo fìyàwó àtọmọ sílé, jẹ́ tiẹ̀ fara mọ́ wọn díẹ̀ lọ́tẹ̀ yìí, ẹ sún ṣẹ́yìn sí next week.
Mi ò lè jẹ́ kó máa waste time mi báyìí. Ó yẹ kó lọ́nà jẹ́ kí n kọjá. Jẹ́ kọjá náà.
Òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ lọ́jọ́,
Ṣé mo kò tí mo fóònù mi?
Ṣe bẹ́ẹ̀ mi mo wá fún màá wà mí.
ẹni máa ríre o, á ṣe bá òwúrọ̀ o.
Ó dá nǹkan tó ń ṣe yẹn tó tójú fóònù mi náà.
Má fòwúrọ̀ ṣeré o, kálẹ̀ lè sàn ẹ́. Ìpọ́njú lọmọdé ń kọ́fà, ó ó ó ìgbẹ̀yìn rẹ̀ ló ń dẹni. Ìyàwó ìyàsẹ̀ lọ́jọ́ fi ń pẹ́ horo.
Ó làbí, ó làbí, òkú má ṣe lọ, má ṣe lọ.
Wàrà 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 lẹ́kọ̀ọ́ kún ọmọ fìyìn fọ́lú. Fìyìn fọ́lú. Mo fìyìn fọ́lú. Òwúrọ̀ lọ́jọ́ ṣẹ́gun.
Ẹni máa rí rẹ̀ àṣebà òwúrọ̀.
Ó ní láti ṣe bá òwúrọ̀.
Ìpọ́njú lọ́mọdé ń kọ́fà, ìgbẹ̀yìn rẹ̀ ní dẹ́ni.
Ìgbẹ̀yìn rẹ̀ ní dẹ́ni òkun.
Ìyàwó ìyàsẹ̀ lájọ́ fi ń pa ehoro.
Ló fi ń pẹ́ horo.
Wàràwàrà lẹ́kọ̀ọ́ òkun ọmọ fi.
Màámi, kí ni màámi lè máa pè mí fún mi? Ok. Ṣé kò ìpolú fẹjọ́ sùn màmí ṣá?
Tòní jẹ́ òwúrọ̀, bìrìbìrì lálẹ́ ń jẹ́.
Ó máa di fẹjọ́ sùn màmí. Màámi.
Ojúmọ́ bá mọ́, lékelèké ayálé ẹfun. Àgbẹ̀ ayálé aláró, àlùkò ayálé olósùn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wọ́n kì í máa ń ṣọ̀lẹ.
Láago ẹ fi
Orí bá tún ní ṣe a kì í tẹ́ bọ̀rọ̀ o.
kò tún gbé. Tó try.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, àtẹ̀rámọ́ iṣẹ́ àtẹ̀rámọ́ iṣẹ́ mi ò fi.
Gbé àbí
Èmi fi fọ́lú mi tèmi.
kò tún gbé.
Òwúrọ̀ lọ́jọ́.
Ní kí ló máa ń ṣẹlẹ̀?
Dé nǹkan àwọn abẹ́ kẹfà tí mò ń pè fi yìí. Lẹ́ni tí mi lè pè ju ẹyọ kan lọ tó ti máa gbé láràárọ̀ bí mo ṣe máa ń pè. Wá dé lẹ́ǹkarùn-ún, kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá dé? Àṣà lè lọ ṣe máa sùn dìwé ní aago 9. Ìyàwó àti ẹ̀tìjì kò tiẹ̀ jẹ́ rí bẹ́ẹ̀, kò jẹ́ rí bẹ́ẹ̀. Ó dáa, gbogbo bá ṣe lè nǹkan rí ọkọ mi, ò ní dààmú o, àbúrò ò ní ṣẹlẹ̀ sí ẹ o. Lágbára bí mo ṣe ń ṣe fún ẹ láràárọ̀ náà ni àti àtàbúrò ẹ tí mo ń ṣàdúrà fún yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí ẹ, wàá lọ rí, wàá bọ̀ rí, mi ní gbúrò àbúrò lórí ẹnì kankan nínú yín lágbára Ọlọ́run. Àdúrà àgbà ọkọ mi, bá tún ṣe díẹ̀ kí n tún try ẹ.
Òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ lọ́jọ́, ẹni máa ríre o, á ṣe bá òwúrọ̀ o. Má fòwúrọ̀ ṣeré o, kálẹ̀ lè sàn ẹ́. Ìpọ́njú lọmọdé ń kọ́fà, ó ó ó, ìgbẹ̀yìn rẹ̀ ló ń dẹni. Ìyàwó ìyá ṣe lájà fi ń gbé horo. Wàràwàrà wàràwàrà lẹ́kọ̀ọ́ kún ọmọ fi fọ́lú. Fi fọ́lú. Mo fi fọ́lú. Òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ lọ́jọ́, Òwúrọ̀ lọ́jọ́ ṣẹ́gbọ́n. Àṣebà òwúrọ̀. Ó ní láti ṣe bá Ìpọ́njú lọmọdé ń kọ́fà, ìgbẹ̀yìn rẹ̀ ní dẹ́ni. Ìgbẹ̀yìn rẹ̀ ní dẹ́ni. Ìyàwó ìyàsẹ̀ lájà fi ń pa ehoro. Mo fi pé horo. Wàràwàrà lẹ́kọ̀ọ́ kún ọmọ fi fọ́lú. Kùtùkùtù ní jẹ́ òwúrọ̀, bìrìbìrì lálẹ́ ń jẹ́. Bójúmọ́ bá mọ́, lékelèké ayálé ẹ̀fún. Àgbẹ̀ ayálé aláró, àlùkò ayálé olósùn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ o, wọ́n kì í máa ń ṣọ̀lẹ. Orí bá tún ní ṣe a kì í tẹ́ bọ̀rọ̀. Bá ò bá
Jọ̀ọ́ bàbá ọkọ mi ò dẹ̀ ràn mí lọ́wọ́.
Ibo lẹ ń lọ mà?
Bàbá ọkọ mi, Ìbàdàn ni mò ń lọ.
Ìbàdàn. Ìbàdàn lèmi náà ń lọ.
Ah, Olúwa ò ṣé o. Ìbàdàn ni mò ń lọ. Mọ́tò wa ló bàjẹ́ síbẹ̀ yẹn, ẹsẹ̀ gan-an ni mo fi rìn débi báyìí, ó dọ̀pù yìí ti pọ̀ jù.
Lóòótọ́ ni traffic yẹn pọ̀. Òǹgọ̀ ló yẹ kémi náà gbà bíbà yìí kí n lè beat traffic. Ojúlówó ojú ń ṣàánú. Àbí màá wá fi owó ya ẹ sílẹ̀. Ẹ wọlé, ẹ wọlé, jẹ́ kí n gbé yín.
Ah, á dáa fún ẹ, wàá ṣe oríire, o ṣé o.
Àmín, àmín. Olúwa Ọlọ́run ló lè ràn wá lọ́wọ́. Ọ̀nà yẹn ò dáa. Everywhere block. Tọ́nà bá wà òkè, everybody máa move fine. Èèyàn máa délé at the right time. Traffic ló ń pa wá lóye.
Sorry, can I see your particulars? Ṣé ẹ̀yin lẹ ní mọ́tò yìí?
Èmi ni mo ní.
Let me see your particulars.
My particular is intact.
Mo mọ̀, but mo wá like láti rí particulars yẹn.
Particulars mi pé everything is complete. Well done, officer.
Ẹ rà máa.
Wá tẹ̀lé wọn. Kílẹ̀ wí? Ah, mo fún màmá ní lift ní express nígbà tí traffic ní mọ́tò tó bàjẹ́. So wọ́n wá náà lọ Ìbàdàn, Ìbàdàn náà dẹ̀ lọ. So torí traffic la fi ní ká gbọ́n mi. Okay. Ah, everything.
Ẹ rà máa. Màmá. Màmá.
Màmá wọn kí yín ẹ̀dẹ̀ dá wọn lóhùn.
Mr. Man, ìyá yóò mi. Òkú èèyàn ló gbé sínú mọ́tò.
What?
Òkú èèyàn ló gbé sínú mọ́tò.
Ah, òkú èèyàn bíi ti báwo?
Màmá.
Òkú èèyàn bíi ti báwo? Ah, ah, ah. Màmá, màmá.
Let's go to the station.
Ah, màmá.
Hey, hold on, I just lọ sí station.
Màmá. Màmá ìdílé kẹsàn-án náà.
Let's
Màmá.
Arrest this man.
Màmá ìdílé náà.
Arrest this man.
Ah, màmá.
Arrest this man.
Màmá. Mi ò mọ anything, mi ò mọ anything because mo pa wọ́n. Ah, mi ò mọ anything, officer. Ẹ gbọ́ ti tèmi. Businessman ni mi. Ìbàdàn ni mo ti ń gba contract. Mo máa ń lọ sí Ìbàdàn dáadáa, ìgbà míì ẹ̀mẹ́ta nínú ọ̀sẹ̀ kan. Ah, bí mo ṣe ń lọ lọ́nà ni mo pàdé màmá. Wọ́n wá dá mi dúró pé kí n gbé àwọn pé Ìbàdàn ni wọ́n ń lọ. Mo dẹ̀ nìkan wọlé.
Ẹ ìgbà tẹ́ wá gbé màmá sínú mọ́tò tẹ́ ń lọ, kí ni nǹkan tó tún ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀. Wọ́n ṣílẹ̀kùn, wọ́n wọlé, wọ́n dúpẹ́ lọ́wọ́ mi. Kódà àjọsọ̀rọ̀ dé Màgbòrò junction tí mo fi yà wọlé sí bíbá. Mo dẹ̀ sọ fún wọn, ìgbà tí traffic yẹn pọ̀, wọ́n ní pé kò sí problem, pé kí n gba anywhere káwọn ṣáà ti dé Ìbàdàn. Àfi bí a ṣe dé ọ̀dọ̀ yín tẹ́ ẹ̀ sọ fún mi pé wọn ò mí mọ́.
Ok, ibo gan-an lẹ ti ń bọ̀?
Èkó ni mò ń gbé.
Èkó lẹ̀ ń gbé, ẹ̀ ń lọ sí Ìbàdàn.
Tí ẹ bá dé company tí mo ti ń gba iṣẹ́ ní Ìbàdàn, wọ́n máa sọ everything fún yín pa mi.
Ṣé ẹ ti máa rí?
Yes, mo ti marry.
Ẹ níyàwó?
Mo ti bímọ.
Ṣé ẹ lè fún wa ní àdírẹ́sì ìyàwó yẹn?
Yes, I have it. No problem.
Hello? Eh? Màámi. Ní police station. Police station. Okay, okay.
Oh, madam, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ orúkọ yín fún mi?
Bísọ́lá Àjàyí gbèmí lórúkọ mi mà.
Báwo gan lẹ ṣe jẹ́ sí màmá?
Màámi ló bí mi, èmi làbí gbẹ̀yìn wọn. Àwọn ọlọ́dẹ̀gẹ̀ sí mi lórí.
Ẹ calm down, ẹ ní sùúrù. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ìgbà wo ni màmá jáde kúrò nílé?
Màámi, ẹ wò, ará ni màámi kúrò nílé o. Wọ́n lẹ́dàá gbére pé Ìbàdàn làwọn lọ tó lọ́dọ̀ àǹtí mi ní àǹtí mi ń ṣèkó mọ́. Torí ẹ̀ lọ ṣe lọ sí Ìbàdàn.
Madam, ṣé ẹ notice anything lára màmá kan tó jáde nílé lánàá? Bóyá wọ́n sick àbí nǹkan kan ṣá.
Rárá o, ká má rí. Nǹkan kan ṣe màámi o. Fúnra ara wọn lọ lọ sí Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́. Lọ lọ ra gbogbo nǹkan tó fẹ́ lò lọ́dọ̀ àǹtí mi nìbàdàn. Fúnra wọn dẹ̀ lọ tún lọ sẹ́ǹdì ẹ̀ pẹ̀lú mọ́tò. Ní pé kẹ́rù yẹn má pọ̀jù fáwọn láti gbé lọ Ìbàdàn. Nǹkan kan ṣe wọ́n gbọ̀ngbọ̀n bá lára wọn le.
Are you sure?
Bẹ́ẹ̀ ni.
Anyway, reason tí a fi pè yín síbí báyìí ni pé máa kan claim pé àwọn fún màmá ní lift lánàá. Kán tó dé checking point wa, wọ́n ti dákẹ́.
Ẹ́ màámi ṣe kí ni?
Ẹ ní sùúrù, nǹkan tá ń béèrè lọ́wọ́ yín nìyẹn pé ṣé màmá sick tẹ́lẹ̀ àbó ní àrùn kan bóyá tó ń.
Ẹ calm down.
Rárá, wọn àti nǹkan kan ò dẹ̀ ṣe màámi. Láìdé mọ́ni tẹ́jẹ́ yìí sí rárá.
Nǹkan kan ṣe màámi, ẹ dé nìyẹn mú dáadáa.
Calm down.
Ẹ dì í mú bí àwọn tó ṣe ritualist ní bí ó ti lo màámi.
Ẹ take it easy.
Torí pé màámi wọ́n ṣèrò sẹ̀mú kọ́ tó kúrò nílé láàárọ̀. Mo jẹ́ tó kù nǹkan kan ṣe wọ́n. Wọ́n ti máa ní màámi kú. Nǹkan kan ṣe wọ́n o.
But
Ẹ dé nìyẹn mú dáadáa.
Madam, ẹ calm down.
you have to take it easy.
Àmì ìrètí kẹ̀ easy ibi tá a dé.
We are really working on it.
Mi ò ní gbà.
Take it easy. Mami. Mami.
Ah, ọkọ mi, káàárọ̀, ṣàlàfíà ni ọkọ mi.
Bẹ́ẹ̀ni. Oh, mo dọ́dọ̀ bọ̀dá mi sí láti lọ bẹ̀ wọ́n wò ìgbà tí mo débẹ̀. Ìyàwó wọn jẹ́ kó yé mi pé wọ́n ti travel láti ìjẹta. Mo ṣàbẹ̀ lọ́wọ́ pé ṣé wọ́n gbúrò wọn. Wọ́n wá ní pé àwọn ò tí gbúrò wọn pé torí pé fóònù àwọn ìgbà tó fẹ́ travel ìjẹta yẹn ló fọwọ́ gbà ló fi jábọ́ ní ọwọ́ àwọn. Àwọn ṣàlùwẹ̀ kí èmi mú fóònù tèmi kì í fi pé wọ́n. Mo ṣáà pè wọ́n, mo wá rí pé nọ́mbà wọn sọ switch off.
Èmi náà pé ní àárọ̀ ìjẹta, mo pè é pè é pè é pé fóònù ẹ̀ ring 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 kò gbé. Ó jẹ́ ẹ̀mẹjọ lọ tí mo pè. Ìgbó wá dànù, n bá tún ní kí n tún try, switch off. Àárọ̀ yìí náà bí mo ṣe wà yìí báyìí, switch off ló tún bọ́ mo ṣe ń try látàárọ̀.
Pàápàá gan tí mo ṣe ń bọ̀ sí gan-an, mo bẹ̀ sí pé nọ́mbà yẹn switch off ló ń sọ.
Switch off ló tún wí.
Ẹ tún mú nọ́mbà tó tún try ń bí náà bóyá wọ́n á ti lọ. Switch off.
Switch off náà tún ni.
Mami, kí ni?
Ẹ́ ẹ́ lẹ́dàá mi, ṣàánú fún mi.
Kí ló ṣẹlẹ̀? Mami, kí ló dé? Mami, ẹ ní ìdìbò nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Ẹ ní ìdìbò nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Àwọn èèyàn travel ń jẹta. Ó possible kẹ́ kí lọ ṣiṣẹ́ kò sí nọ́mbẹ̀ wọn ò dẹ̀ sí charge fún wọn. Tó bá charge fún wọn, wọ́n máa pélé. Ẹ dẹ̀ mọ̀ kó bọ̀dá mi ò fọ̀rọ̀ ń ṣeré. Èwo dẹ̀ wá ní ọlọ́jọ́ ọlọ́ṣà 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 mi, kí ló dé?
Torí pé kò fọ̀rọ̀ mi yẹn ṣeré gangan gangan, òun ni tó ń bá mi báyìí. Torí kò ṣe ọmọ mi lè ṣe kó má pè mí láàárọ̀, bí ò pè mí láàárọ̀ mi náà kò dẹ̀ ṣe ń travel, kò dẹ̀ rí báyìí rí kí n wá pè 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 láti ìjẹta, ìwọ náà tún pè ní switch off.
Mami, kò sí nǹkan tó ṣe bọ̀dá mi.
Ah!
Kò sí nǹkan tó ṣe bọ̀dá mi. Fún wọn kú ni. Tó bá charge fún wọn máa pè yín, wọ́n máa pélé, wọ́n máa dẹ̀ máa pè ìyàwó wọn.
Ẹlẹ́dàá mi, ṣàánú fún mi, má jẹ́ fojú sunkún ọmọ ìlú ẹlẹ́dàá mi.
Ah, ẹ̀gbọ́n, wọ́n lọ brother.
Ó gbàgbọ́ pẹ̀lẹ́.
Ẹ má bínú pé mo dá yín dúró látàárọ̀.
Ẹ mo understand kẹtó débè kẹtó dọ̀ kí gbogbo rẹ̀ tó jọra rẹ̀.
Ẹ wo bí mo ṣe ń páàkì báyìí. Ẹ̀gbọ́n fún kọ́sítọ́mà dẹ̀ pọ̀ lọ́wọ́ mi.
Ó gbàgbọ́.
Ẹnì àgbà. Ah, ẹ̀gbọ́n.
Bó o yára bẹ́ẹ̀.
Fún yìí kò síbi tí mi ò mú lọ tán. Nígbà tí mo ṣe ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, tí mo rí pàgbára mi ò gbé, mo mú lọ tó ọ̀nà márùn-ún ní computer village. Ẹ wo kí n má tàn yín. Nǹkan tá a máa ṣe fún yín pé kò lè gbọ́. Screen ẹ ti bàjẹ́, panel ẹ ti jó, IC ẹ ti cut, mouthpiece ti bàjẹ́. Ẹ wò, mo tún gbé lọ specialist gan pé kí n lè bá a rí ṣe, kò gbọ́ rárá.
Specialist fóònù yìí
Ẹ àmọ́ bẹ́ẹ̀, àmọ́ tá a bá padà ráwọn owó kan, ó gbà tún ṣe o.
ṣe bó ṣe é ṣe.
Ó gbà tún ṣe o.
Ó ti àti gbogbo tí mi yún specialist yìí náà ó ti fi túmọ̀ sí pé àgbà túnṣe. Kábáyá fẹ́ túnṣe bẹ́ẹ̀ bí èèlò ni gbogbo nǹkan yìí àìsí kò spoil gbogbo nǹkan yóò bàjẹ́ nínú rẹ̀ bí èèlò láàánú abẹ́.
Àzà tá a bá máa ṣe screen, tá a máa ṣe screen, panel, ice. Ok Mercy, kí n má tàn yín, ó máa ná wa tó 62,300.
Ẹnjìníà ṣẹ́rí gbogbo ohun láyé lẹ́tọ́ fi máa ń ṣàwàdà ẹ tó ti bẹ̀rẹ̀ tí ṣẹ́rí kú omi bẹ́ẹ̀ lọ́rin ní pé ṣẹ́rí fóònù gangan yé kí mo mi fi hàn yín ipe ká bá fẹ́ túnṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan ẹ̀ka sílẹ̀ bí èèlò gangan gangan la fi àṣe.
Ẹ ṣe, èmi àti tíjọ wà tipẹ́.
Bẹ́ẹ̀ni
Ẹ gbà pé oníṣẹ́ owó máa ń parọ́ fún yàn, tèmi yàtọ̀. Tí máa ń parọ́ gbogbo ayé pé mo fẹ́ jẹ lára mi gbọ́dọ̀ jẹ lára yín. Bẹ́ẹ̀ ni pé mo dalẹ̀ yín ní Òkè Mẹ́sì àtijọ́ wà tipẹ́. 62,300 kò tún sówó mọ́tò mi nínú ẹ̀.
la fi àtún fóònù sí.
Pẹ̀lú agbára Ọlọ́run.
Fóònù kí mo mi yóò ràn. Ṣé kọ́ọ̀nù ẹ̀ bá yá fẹ́ ra tuntun fóònù bí èèlò láà tó nìran?
As at now, ṣé ń gbọ́ mi sà, ní slot tí fóònù yìí bá máa jáde pẹ̀lú páálí, ẹ̀mí pẹ̀lú four corner bracket páálí tó bá máa jáde, ó máa jáde pẹ̀lú 65,500.
65,000
500 páálí.
Ọ̀sán ránrán láti slọ́ọ̀tì 65,500.
Ra.
Ṣùgbọ́n ká bá a tún ṣe 2,300.
62,300.
Sọ̀gbọ̀nà lágbáyé rí. Ìgbà kan ẹ ti mi bọ̀rọ̀ lọ sílé specialist ló yẹ kí n ti understand kó bá yà yọ̀ ọ̀nà mi sọ̀rọ̀ àyọ̀ mi bínú ẹ ṣe yà wèrè mi yé rán. Ọ̀rọ̀ rẹ yé mi. Specialist náà níwájú ẹ̀rẹ́ NDC olórí burúkú ní bàbá àyà yìí ní 65 kọ́ ọ tún ṣe ní 62,300 ọmọ yìí olórí burúkú ọ̀nìyàn léṣe bí yé ni.
Bọ́ mi múlẹ̀ ẹgbẹ́ òkè, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Kí n tó yá ṣe kí ni?
Ẹ wá.
Ẹ rí, ẹ má bínú, ìmọ̀ràn ni mo fẹ́ gbà yín. Bọ̀ kò pẹ́ dandan kẹ́ gbà ọ́.
Nípa kẹ́ni.
Ẹ jọ̀ọ́, àwọn oníṣòwò máa ń tà láti advise àwọn customers wa ni. Ẹ jẹ́ kí n fún yín nímọ̀ràn kan lórí fóònù yìí.
Pẹ̀lẹ́ o, ọmọràn pẹ̀tọ̀.
Madam tẹ́lú ní fóònù yìí, ẹ bá sọ fún wọn pé ká má wulẹ̀ bọ́dà láti ná owó sí fóònù yìí. Ẹ jọ̀ọ́, ẹnì kan ra fóònù míì kí wọ́n fi SIM card wọn sí. Brọ́dà mi, láàrin mi àtẹ̀yìn, kò sí bí ẹ lè mú fóònù yìí lọ, kò lè gbọ́.
So ẹni irú ọ̀rọ̀ yìí lẹ́nu rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lórí burúkú rí àmì sọ̀rọ̀ 62,300 kó bá yà yí Ìjẹ̀ṣà àṣepè.
Ìyá jẹ mí lórí fóònù ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
62,300. 62,300.
Ẹ̀yin balance mi 500 15 lẹ́fún mi jọ mọ́ lọ. Láyé ká lásà. Ẹ jẹ́ lọ rà mí kẹ́ ṣé kẹ́ ní ká má tún fóònù kankan ṣe mọ́.
Ọ gbàgbọ́.
Níbo ló wá gbà lọ látàárọ̀?
Ọ ó mọ̀ dá mi lóhùn.
Mo ti dé ilé yín, mo ti gbá géètì gbá géètì.
Ìyá mọ́ bínú sí mi. Sọmọ yìí ṣé orí bá ti rán nìyẹn kọ́ nìyẹn bá tẹ mẹ́ jẹ bọ́rọ̀ mi bọ́rọ̀ rú rẹ̀ ṣe máa rí lọ́rọ̀ mi ṣe rí lónìí. Ọ̀sán rántí pé mo sọ fún ọ yìí pé màdàmú mi yìí fóònù rẹ̀ jábọ́ yìí ó bàjẹ́. Bí wọ́n ṣe gbé kòmírè ní òjijì náà pè mí o, ni mo tún mú lọ sí ọ̀dọ̀ ẹnjìníárìn kan yìí pé bóyá ó yè bọ́n tún ṣe. Mo yè dé bẹ̀bẹ̀ iye náà bá tó mẹ́sàn jágajàga lẹ́nu bínú yé ni mo kàn bá kúrò níbẹ̀ òun ni mo mẹ́ padà bọ́ọ̀lù lé pé kí n kọ́kọ́ délé rán o, kí n tó tún padà máa lọ sí ibòmíràn pẹ̀lẹ́ mọ́ bínú.
Ìgbà tó wá mọ̀ báyẹn, ṣé bí wàá dẹ̀ ti pè mí pé ní kí n má wà mọ́, mo wá ń dààmú káàkiri nínú òrùn, mo bóòrùn ṣe mú nà.
Mọ́ bínú àyè mẹ́ẹ̀mọ́ impromptu ló bọ́ sí impromptu. Ó gàba tí mi pè ní ẹbí yé ni ẹ̀ sì wàhálà jẹ́ àpàdà sílé bẹ́ẹ̀ kí kàlà parí yẹ kókó.
Má tẹ̀ wọ́n, má jà padà sílé mọ́.
Wáyé kí ló dé?
Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ òun ni mo wá gbà.
Ẹ̀ sì wàhálà sí ọ̀yà fẹ́ padà sílé mọ́ bẹ́ẹ̀.
Mi ò padà sílé mọ́, owó yẹn mo fẹ́ fún mi báyìí.
Ọ̀rọ̀ rí obìnrin àtó sọ orí kébà ṣe pé bó ṣe jẹ́ ni kínkínní bẹ́ẹ̀ ló yàtọ̀ nínú wọ àti màdámù mi ọ̀ yìí kíní yàtọ̀ rí òun ló lọ ìwọ tí Ọlọ́run àdébà ọ̀nà náà ṣe ìyá náà ló level by level ni Ọlọ́run àṣetì ànákọ́ mọ́ wọ̀rí máa fún ọ lóhùn àmọ́ jẹ́ di ọ̀rọ̀ lẹ sọmọ yìí mo sọ fún ọ pé mo mi bá kọ̀ǹdíṣàn fóònù ń bá kiri jẹ́ di ọ̀rọ̀ lẹ.
Ọwọ́ ìrọ̀lẹ́ kí ni? Kí ló ń sọ náà? Ọwọ́ ìrọ̀lẹ́. Mo sọ nǹkan tí mo fẹ́ fowó ṣe fún ẹ náà. Ah ah, kí ló tó ń ṣe báyìí náà?
Ìdúró ọ̀ understand mi sọrí fóònù ọ̀gá kó bàjẹ́ màdámù kó bàjẹ́ ó ṣe wọ́n sọ fún ọ yìí pé ọ̀gá mi gangan ń sọ̀rọ̀ látọjọ́ ọ̀gá mi wọ́n kiri wàhálà ní ibẹ̀ nílẹ̀ òun ni mo ṣe tó pé kéjì ìdìrọ̀lẹ́ èmi náà yé rí gáàrè gádà.
Gbẹ́nu dákẹ́jà rẹ̀, kí ló kọ́ èmi pẹ̀lú ọ̀gá ẹ̀ sọnù àbọ̀gọ́ sọnù? Kí ni tèmi pẹ̀lú yẹn? À ń wíwò ń wíwù. Kí ló ìyẹn ṣe àfẹ́ẹ̀tì èmi? Ọ̀gá ẹ̀ sọnù, kí ló wá ṣe àfẹ́ẹ̀tì èmi jọ nítorí Ọlọ́run? Kí ló fi kàn mí? Ọ̀gbẹ́ni fún mi lówó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ jàre kú tó.
Ọ̀dájú o ọ̀dájú lọ́nìyàn kọ́nìyàn bá rí ọ kébà sá fún ọ sọ̀rọ̀ àgbáyé ọ nìhun. Mo wí mo mi ṣàlàyé ọ̀rọ̀ kú ọ mo dé máa fún ọ lóhùn mo yí màdámù mi o fóònù rẹ̀ dé ọ̀gá lókè àwọn gángan ti sọnù ọ̀dẹ̀ tó bí ọ̀dájú lọ́nìyàn ọkàn ọ̀bí tí rí rárá kọkàn ó kọkàn sọ̀rọ̀ kọ̀ dá o.
Ẹgbà, èmi dájú, èmi dájú.
Ọ̀dájú rárá ó ti ọ̀rọ̀ rẹ ti yé mi bẹ́ẹ̀. Irú kí ló bí sọ bí yé ó dé mọ́ ń wọrí màrí ọ nírọ̀lẹ́.
Ọ̀dà wà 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 wà, má bínú, má bínú, èmi náà bẹ́ẹ̀ ṣeré ni,
Irú kí yé ni wọ́n bá jẹ́ yìí fóònù màdámù bínú dé ẹ̀ bàjẹ́ ni sọ́ọ̀mù nǹkan àṣẹlẹ̀ ni.
má bínú.
Ilé láti gbó bí yé ni o.
Kí ló wá sọ pé ó ṣe fóònù?
Àyí panel wèrè kó kí mo la mo bá ẹnjìníà ó yí panel bàjẹ́ ó yí 2 inches ó yí gbogbo ó ṣàkànmí sí oríṣiríṣi lóríṣiríṣi ni.
Dé ń wò ó. Èmi á lọ ṣe màá máa lò.
Nígbèsè náà fẹ́ gbájú rẹ̀ sọ fẹ́ rọrùn ni. Mo yí ìyàwó ọ̀gá mi wípé fóònù rẹ̀ bàjẹ́ fẹ́ la bá túnṣe ọjí wàá lọ sí wàá bá lò pé mo yí mo fẹ́ fún ọ ní fóònù tẹ́lẹ̀ ní àbí irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo lọ máa sọ lẹ́nu.
Lọ sọ fún wọn pé o ti fún ìyàwó ẹ̀.
Ìyàwó kọ́ alẹ́ ni. Ọ̀gá ni mo sọ erékeré o ibo lọ mi lọ.
Wọ́n tí ó bóyá ń dì mí mú.
Mi ṣe ni mo di ọmú ọ̀fẹ́ bá jẹ́ mi jẹ́ ni.
Torí fún ló ṣe dì mú báyìí.
Bá mo fóònù ọ̀rẹ́ jáde.
Tó pariwo lé lónìí, wọ́n pariwo lé.
Ọ̀rọ̀ lọ pariwo pariwo kí ni ayé pariwo.
Ẹ fẹ́ rẹ́pù mi o, ẹ gbà mí, olè, olè. Fẹ́ rẹ́pù mi, ó fẹ́ rẹ́pù mi àbí.
Nígbà tí nọ́mbà ìyàwó yín ò lọ sí, ṣé ẹ ní nọ́mbà ìyàwó mi tẹ́lẹ̀ pé? Mo ní nọ́mbà ẹlòmíì tí mo lè pè.
Ẹ nílé omi.
Yes.
Ẹ pé nọ́mbà yẹn fún mi.
081
081
08 56 49 67.
08 56 49 67. Ó ti rí.
Ah. Hello, Savannah. Hello, hello. Hello. Hello, Savannah.
Ẹ ló ta ló ń sọ̀rọ̀ sí ẹ?
Yeah, èmi pàdé ẹ̀ ló ń sọ̀rọ̀ Fìyìn.
Fìyìn fìyìn, ta ló ń jẹ́ fìyìn?
Yes, Fìyìn kan náà, Fìyìn ló ń sọ̀rọ̀.
Fìyìn kẹ̀, fìyìn fìyìn fìyìn.
Ah, oh, Fíyì, ah, kí ló ń ṣẹlẹ̀? Ó tọ́jọ́ mẹ́ta náà. Ah, ó ga ó kàn tí ẹ dá pàdé ẹ̀ nù. Kí ló hápùn? Báwo ni iṣẹ́?
Jọ jọ dúró kó gbọ́ mi. Yẹ o ṣe. Ẹ mò ń lọ sí Ìbàdàn ni. Mo wá rí woman kan, mo pè, mo fún wọn ní lift. Àfi bí mo ṣe yà sí inú Màgbòrò ń bíbà táwọn ọlọ́pàá sọ pé woman yẹn ti kú sínú mọ́tò. Mo dẹ̀ ti ń pe nọ́mbà ìyàwó mi láti ìgbà yẹn, kò lọ. Àwọn ọlọ́pàá dẹ̀ ní kí n pe family mi. Ẹ jọ̀ọ́, bá mi lọ sílé, kó bá mi ṣàlàyé fún nǹkan tó ń ṣẹlẹ̀ pé mo wà ní Màgbòrò police station, pé kó pè mí, mo ti expect call rẹ̀. Yeah, ní kó pè mí láàrin 5 minutes torí àwọn ọlọ́pàá ń béèrè mọ̀lẹ́bí mi.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀, fún mi ní 5 minutes. Ẹ màá bẹ lọ bẹ̀. Ah, màá bẹ lọ, má wọrí. Kékeré nìyẹn, màá bẹ lọ. Ìyẹn ló kéré jù.
Please jọ, yeah, o ṣe, o ṣe, thank you. Ẹ ó máa lọ nísìn, wọ́n máa pè mí in 5 minutes.
Ó better o, because only 5 minutes kò sí problem, because káwọn family yìí lè mọ bí tẹ́ wà ní o. Wọ́n dá case ní kò easy o.
Ah, mi ò mọ anything.
Ah, ok, ibẹ̀ lẹ wà.
Mi ò mọ anything. Ó bá mi lè.
Eléyìí kan náà pè ní ẹni tí ẹ ti jóná kò ní kóná mọ́ tèmi. Eléyìí fẹ́ kóná mọ́ tèmi lélẹ́yìí o. Ó lọ fi nọ́mbà ọlọ́pàá pè mí sí. Ó wá ní kí n bóun lọ sí ọ̀dọ̀ ìyàwó òun. Èmi àwa dọ́dọ̀ ìyàwó, àwọn ọlọ́pàá kàn sí kí ni àwọn kọ̀ kọ́ àkọ́bù sí mi lọ́wọ́. Mo bá dórí police station. Ah, alákòóbá lélẹ́yìí o, eléyìí ó yẹ kí n jápa ni o. Tí n bá ṣírò gan-an, ṣé ló yẹ kí n yọ síìmù mi àbí kí n pa fóònù mi àbí òun ni kí n tiẹ̀ ṣe ná? Eléyìí máa kó bá mi o. Jẹ́ n kọ́kọ́ pa fóònù náà. Pa fóònù. Lórí burúkú. Fìyín kọ́, fìyín ni, ayé ẹ̀ ò ní dáa. Bastard.
Mr. Man, only ká fún 5 minutes, 5 minutes to 5 hours. Ah, ní kò àárín kankan. Àpè nọ́mbà ìyàwó ẹ̀ kò lọ. Ọ̀rẹ́ tó tún náà máa pè kó pé padà. Ṣé o wà responsible báyìí?
Mo wà responsible.
Ṣé o ní nọ́mbà ìyàwó mi tó lè pè mọ́ wá?
Mo ní nọ́mbà màmí, ẹ jẹ́ n pé màmí.
Come again. Ta ló sọ pé ó fẹ́ pè é náà?
Màmí.
So oníyà.
Bẹ́ẹ̀ ni, mo níyà.
Oníyà ló jẹ́ pé nọ́mbà ọ̀rẹ́ ló ní ká ló ń disturb látara pé ká máa pè ká máa dúró dé àbí.
Ọ́fíìsà, ẹ mọ̀ pé gbogbo jìnnìjìnnì yẹn, nígbà tí mo ti pe nọ́mbà ìyàwó mi tí kò lọ, tí ọ̀rẹ́ mi yẹn ló tún wá sí mi lórí.
Nọ́mbà ọ̀rẹ́ ló wá sí lórí. Ọ̀rẹ́ tí mú dàbò wípé criminal gidi ló máa jẹ́.
Èmi criminal kẹ̀?
Keep quiet, tó dà pọ̀ mọ́ wàhálà tó wà bí. Tí yà bá jẹ orí ẹ̀ dáadáa, tí yà bá jẹ orí ẹ̀ máa bóyá stand up.
Ọ́fíìsà, mi ò lè.
Stand up! Ó dà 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 ó tí.
Ọ́fíìsà, mi ò lè parọ́ fún yín.
Koríko níyàn lọ́wọ́ ogun àkóbá.
Ẹ ṣé o, ẹ kú àdúró tì mí, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ojú eré rẹ̀.
Ẹ ṣé o.
Ó ṣe láti gbà yín sí ẹ̀ tí gbóhùn ara ẹ̀ fún ẹ̀ lè ṣe kankan.
Mo ń gbìyànjú agbára mi. Kódà gbogbo police station tó níṣe pẹ̀lú àdúgbò wa yìí ni mo ti dé. Àwọn tí ẹjọ́ àdúgbò wa igan ọkọ̀, mo ti dọ́dọ̀ wọn. Bóyá wọ́n bá mi rọ́kọ̀ mi. Mo ti lọ sọ́dọ̀ àwọn oníwèé ìròyìn. Mo ti lọ káàkiri. Mo ti lọ radio stations. Kò síbi tí mi ti dé tán. Mo ti post ẹ̀ sórí Instagram.
Ó ti ẹ̀gbọ́n náà wọn lórí rédíò níjẹta.
Bẹ́ẹ̀ni, èmi náà mo lọ sọ́dọ̀ àwọn radio station yẹn bóyá kán bá mi ṣe announcement, bóyá ààrẹ ni tó mọ ibi tó wà àbí tó gbọ́ nǹkan kan pa ẹ̀.
Ó tí mo ní bọ̀dá mi lè lọ tí wọ́n lè pè. Ní tó bá tiẹ̀ pa fóònù, ṣé bí wọ́n mú chájà níbi tó bá dé wà tó bá ní chájà, wọ́n á lọ wéyàn kan tó ní chájà, wọ́n á ní kó jẹ́ káwọn chájà, wọ́n á lè fi pélé. Abirú wọlé tó lọ lọ́hùn.
Ó sún mi, ó ti sùn.
Ọmọ ìdájú pé Ọlọ́run Elédùmarè á fún wa rí. A máa rí wọn.
Every time tí bá pe fóònù yẹn bá switched off ló ń sọ.
Bọ̀dá mi ò lè sọnù.
Tó bá ti yẹ kó run out of battery ni. Ṣébi tó bá dé charge fóònù á dẹ̀ pélé gbà. Mo wà lálàáfíà, kankan ò ṣe mí o. Àbí kò tiẹ̀ pé irú ẹ̀yìn yìí kọ́kàn èèyàn lè balẹ̀.
Bọ̀dá mi ò lè sọnù, wọn lè jí bọ̀dá mi gbé.
Ah, àmì o.
Bọ̀dá mi máa padà wálé. Ọlọ́run tí mọ́mí wa ń ké pè, bọ̀dá mi máa padà wálé.
Sú mi Ọlọ́run.
Ẹ má ké mọ́ wọn.
Ah, ó ti sú mi o.
Mọ́mí Bólú, mo ní kí ẹ má ké mọ́.
Ó ti sú
Ẹ wo wọn ike tó wà lọ́wọ́ yín náà, tó bá lẹ́fẹ̀ẹ́ kó máa fè. Ẹ wò, èmi mọ̀ dájú pé a máa rí bọ̀dá mi. Bọ̀dá mi ò lè sọnù.
mi o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ti gbọ́.
Àmì àbíkọ́ ló ń ṣàánú mi bá mi o.
Tẹ́mi náà bá kú mi bàbá bàbá bàbá, ó níbi tí mò ń lọ. Ó láwọn ọ̀rẹ́ mi kan tó máa rí tó ń ṣe lórí mídíà kọ̀ọ̀kan tó yẹ pé lórí Facebook àbí lórí Instagram tó máa post wọn again. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí ẹ ti gbọ́. Ẹ jọ̀ọ́. Ẹ ṣe. Bólú, are you okay? Alright, sorry, eh?
Bros, rọra sunkún, rọra sunkún. Kí ló ṣe yín ọ̀gbìn? Kí ló mú yín dé ìgbà yẹn?
Àkóbá ni, ṣe náà kó bá mi.
Wọ́n kó bá yín. Báwo ló ṣe kó bá yín?
Màmá kan ni mo fún ní lift. Màmá ẹ̀ ló wá kú sínú mọ́tò. Báwọn ọlọ́pàá ṣe níbi ni mo pa nìyẹn. Mo ṣàlàyé títí wọn ò gbọ́.
Àkóbá ni lóòótọ́. Ṣùgbọ́n ẹ lè pe tí yẹn lákòóbá tẹ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ẹ bí ẹ ṣe ń wò mí yìí, mo ṣẹ̀ ṣe wedding tó èmi àti ìyàwó mi dẹ̀ lọ lọ́ọ̀ṣì hotel.
Good morning, darling.
Hey, baby girl.
Yeah.
Oh, yeah. You okay? Mo rí i pé òun gbádùn oorun yẹn dáadáa, mo ní ṣàjẹ́ kí n rọra fi ẹlẹ́kùn máa sùn.
Ó rẹ̀ mí gan ni.
Pẹ̀lẹ́.
Yeah.
So what do you want for breakfast?
Nǹkan tó fẹ́ jẹ, mi ò bọ́ máa rí ní hòtẹ́ẹ̀lì o.
Oh, abẹ́rẹ́ kí ni nǹkan tó fẹ́ jẹ sọ fún mi?
Nǹkan tó wù mí jẹ, èkuru ni.
Èkuru. Wọ́n lè rí lóòótọ́ yìí lóòótọ́, please má gbé yẹn wá jọ sọ nǹkan mi.
Nǹkan tó wù mí tó wù ẹlẹ́dàá mi jẹ nìyẹn. Ó dàbí pé tí n bá jẹ, nǹkan máa ṣe mí, máa ṣe ọmọ inú mi.
Yọ má jẹ́ kí nǹkan kan ṣe. Báyọ̀ fún ṣọmọ náà jẹ́ kí n wà lọ.
Bá mi máa lọ.
Jẹ́ kí n wà lọ. Jẹ́ kí n wà lọ. Mo sọ ṣùgbọ́n. Jẹ́ kí n wà lọ. Ẹ àǹtí mi, báwo ni? Dr. Ọlọ́run má bínú. Ibo ni mo ti lè rí èkuru rà ládùúgbò yìí?
Èkuru. Èkuru, èkuru, èkuru. Èmi ò gbé ń bíbá yìí o, mo kàn wá ṣiṣẹ́ ń bíbá yìí ni. But tẹ bá bọ́tà, ẹbí security guy ẹ kó mọ ibi tán ti ń tà. Ẹ kọ́ mọ bẹ̀. Àwọn ti pẹ́ ń bíbá yìí dáadáa, so ẹ kọ́ mọ area bíbá yìí dáadáa.
Ṣe. Mi ò mọ kọ́kọ́ pa ẹ́. Mi ò bá báwo ni irú mi ṣe máa jalè. Ẹ wo ìrítẹ́rí mi, ṣé mo lè jalè ni? Just look at me.
Ọ̀la ò jọlè because o lè kí handsome tó yìí.
Ẹ ṣe, I mean, ẹ wo, mo ṣe má rì ni, ok? Èmi àti ìyàwó mi dẹ̀ lọ sí ibì kan bẹ́ẹ̀. Ìyàwó mi wá sọ pé èkuru ló ń òun jẹ, pé kí n bá wọn wá èkuru lọ. Ṣé ti yé yín?
Èkuru. Ǹjẹ́ o fún lójú ẹ̀kọ́ náà pé èkuru? Bẹ́ẹ̀ ni, mo ti bẹ́ẹ̀ ni.
Èkuru àwọn Yorùbá máa ń pè lóúnjẹ àgbà. Ṣé ti yé yín sìn? Òun ni mo jáde tí mò ń wá káàkiri. Just to show my wife that I care. Mo dẹ̀ lè fún anything. Mo ṣe wedding yẹn wọ́ mi. This is my wedding band.
Ok. Ìyàwó ẹ̀ ló lóun fẹ́ jẹ̀kuru.
Nǹkan tó ló ń mú òun jẹ nìyẹn.
Kò béèrè fún ice cream, snacks, burger.
Ah, no. No, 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 no. Officer, officer, ṣe rí ìyàwó mi wà lóyún.
Yeah. Ó yé mi.
Ṣé ni àwọn tó tóbi bá wà lóyún, anything ló máa ń wù wọ́n jẹ. Ó lè ní kí n dìde mẹ́rin sìn, kí n lọ sí pàkàkà ní lọ ní kí n lọ ra kúlíkúlí wá ń bẹ̀.
Nínú oyún àbí?
Kò sí nǹkan tó lè ṣe.
Kò béèrè fún ṣàwámà.
No, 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 gbogbo yẹn máa ń jẹ́ kó bì ní.
Wò ó wò ó, má nù mí mo mọ̀ jẹ.
Ah,
Kì í ṣe gbogbo ọlọ́pàá tẹ̀ ń wò yẹn ló jẹ́ àrìndìn.
àmúdára ayé.
Ọ̀pọ̀ nínú wa ọmọ àgbà ni wá. How come tíyàwó ẹ̀ máa béèrè fún èkuru? Tó wá torí yẹn ni wọ́n ṣe ń sáré káàkiri tó fi ọ̀fẹ́ máa sọ pé àrìnfẹsẹ̀ sí ní ọ̀rọ̀ yẹn àbí.
Nínú oyún ló wà. Ọlọ́run tí ẹni jẹ́ ká jẹun tó wá, anífẹsẹ̀ sí ni. I'm telling you, mi ò mọ kọ́kọ́ pa ẹ̀. Kò possible, ẹ gbà mí gbọ́, officer.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Bó ló sọ pé ó lodge sí?
Glamour Hotel ni.
Glamour Hotel tó wà ní Magboro lọ́lúwà.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni ìyàwó mi wà, bẹ́ẹ̀ ni mo ṣe máa ń sọ̀rọ̀ yìí.
Tó ń sọ fún bẹ́ẹ̀ tá a bá ṣe gbogbo wádìí dé ogun bẹ́ẹ̀ tó máa sọ pé bẹ́ẹ̀ ni àgbà bẹ́ẹ̀.
Ó dá mi lójú bẹ́ẹ̀, ó dá mi lójú.
I try.
Mo ṣe má rí yẹn, wedding band mi, ẹ wò ó.
Oh, ṣó tẹ̀ ti marry fully?
Wọ́n ló ṣe àlámárì tán ní lọ́jì sótẹ́ yìí. Ẹ jọ̀ọ́ ọ́fíìsà, tábà tẹ́ bá ràn mí lọ́wọ́, tábà jáde, ẹ mọ orí èèyàn tí mo jẹ́ o. Ẹ jẹ́ gbádùn mi honestly, please.
Okay.
Ẹ jọ̀ọ́.
Bàtà mo tẹ̀lé òrùka lọ́wọ́ ẹ̀, mo kò reliable. Kò sí wàhálà, a gbìyànjú.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́. Wọ́n ṣe ni mo jọ ẹni tó jalè nìyẹn. Ìjọ kẹta tí màá lò nínú bíbá yìí lórí pé wọ́n ṣèwádìí, wọ́n ṣèwádìí. Láàrin mi àti yín, èwo lójú àkóbá jù? Ṣe bí àgbàlagbà sì kú sínú mọ́tò ẹ̀yìn? Èwo lójú àkóbá jù? Ẹ ní láti bara jẹ́ rárá. Lẹ́yìn ká gbàdúrà, ká bẹ lọ́run kọ́lọ́run kó yọ wá nínú èyí tá a wà yìí, kí òótọ́ ọbẹ̀ kó yọ wá. Tó bá jẹ́ pé lótìtọ́ ẹ̀ mọ́ ń pa ẹ̀, Ọlọ́run á yọ yín. Òtítọ́ pé mi ò mọ̀ ń pa olè jíjà yẹn náà, Ọlọ́run á yọ mí náà níbi tí mo wà yìí. Ẹ ní láti bara jẹ́.
Àkóbá.
Gúnugún ṣe ti ẹ̀pá lórí.
Ìtàkùn lórí burúkú ni yín. Ẹ jẹ́ kí n sùn wá.
Àkàlàmàgbò ṣe ọ̀gẹ̀gẹ̀ lọ́rùn o.
Ẹ yá wèrè kan ni. Máa fẹ́ mi. Má sójà máa fẹ́ mi látẹ̀kùn sójà wèrè ni.
Ó ṣe orí kò níyọ lọ́wọ́ ogun àkóbá.
Ẹ jẹ́ kí n sùn náà. 14 mo ti wá bá mi complain. Ọdẹ ni máa lọ 75 years. Kí ni kí wọ́n ṣe ẹ ṣí èrè ni? Ṣé lẹ́yìn ẹ̀ náà kọkùnrin lé ló lọ tààrà fún bàbá yìí tọ́ ni? Fẹ́ látẹ̀kùn jọ. Fẹ́ lá. Ọjà.
Ẹ gbà mí o, ọlọ́pàá. Èyí tí mo rí nìyẹn o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. Ẹ̀yin náà ní sọ ọmọ mi ní fojú sunkún ọmọ o. Ah, kí géńdé Ọlọ́run jáde láti ìjẹrin. Géńdé Ọlọ́run láti ìjẹrin. Kó má bójú wẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ojú òní tí ń bàbá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Ẹ má worry, à ń ṣiṣẹ́ lé lórí and láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe àánú, á ṣe wọ́n ní rere fún wa.
Àmín, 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 àmín.
Bẹ́ẹ̀ kó tó di pé ọ̀rọ̀ àríwọ̀n ìṣẹ̀lẹ̀, àbẹ ṣe gbọ́n nǹkan kan pé bóyá àwọn àtẹnìkan jọ ní bí gbólóhùn aṣọ àbí nǹkan kan jọ tọ́jọ́ fà.
Fèyìn folúwa, ọmọ mi ò kí rókè fọ, kì í bẹ́ẹ̀ nìkan fa wàhálà, kódà ó tutù ju omi àmọ́ lọ. Ẹ bá bomi sílẹ̀ látàárọ̀ di alẹ́, ẹ máa bá níbẹ̀ níbi tó gbé tutù dé. Ń gbọ́ lẹ́kan, ẹ̀gbọ́n ẹ̀ ó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Kò in fact ìjà kẹ̀ mi gbọ́ rí látijọ́ mo ti bí, kò ṣẹlẹ̀ rí. Kódà ojoojúmọ́ bí àbáríra báyìí ó máa pè mí, màámi, mo ní gbálàáfíà lójúmọ́ kan àlè ṣe ká má pèrà.
Nǹkan tẹ́mi kò mọ̀ ni wípé gate man sọ fún mi pé láàárọ̀ ọjọ́ yẹn gangan wípé àwọn àti ìyàwó wọn, wọ́n ní gbólóhùn asọ̀ kan débi pé wọ́n jà láti inú ilé, wọ́n jà dé ẹnu géètì ni. So nǹkan tó ṣe mi gbọ́ tí gate man sọ fún mi nìyẹn.
Gbólóhùn àṣà òun àti ìyàwó ẹ̀, ìwọ òde sọ yẹn fẹ́mi.
Jẹ́ ọ wá béèrè pé kí ló fa ìjà yẹn?
Ọ̀gá ọlọ́pàá yẹn ni mo lè sọ.
Wá àtúndì yẹn náà mú náà.
Ẹ wojú gbogbo ẹ lọ, ọ̀rọ̀ òun àti ìyàwó ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin náà ní sọmọ ni mo ṣe ń ṣàdúrà yẹn fún yín. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ̀yin ni mo gbójúlé àtọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ fọkàn ara yín balẹ̀, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀mọ́ sọ fún yín.
Olúwa ṣe.
Láìpẹ́ láì jìnnà ẹ̀dẹ̀ máa fojú kan ọba.
Àmín o, àmín, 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 àmín.
Iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ oṣù kan fojú kan
Mo gbójúlé yín àtọlọ́run tí mo dẹ̀ mọ̀ ẹ́ bá ṣe é ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ní fàṣẹ ti sọ̀rọ̀ yín o.
súwálà rẹ̀
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ filẹ̀ kó bẹ́ẹ̀ ná ẹlẹ́gbọ̀n àgbà.
Ọmọ ọpẹ àfàànà kí ló
Ẹ sísà mi, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
báwo lẹ́bi tí báwo níṣẹ́?
Ẹ̀gbọ́n Àjàní, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí wèrè, báwo níṣẹ́, báwo ní ọ̀sùn?
Ẹ wò bàbá mi, àdúpẹ́ jàre, kọ́ ló ń ṣàánú wa ní jàre. Kí ló dé? Ó ti pẹ́ tí mo rí yín, ẹ travel ni.
Ọ̀sùn ni o, iṣẹ́ ló sọ ọmọ nù bí òkú. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àdàlágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Báwo ni fámìlì ńkọ́?
Ẹ fẹ́ ẹ adúpẹ́, adúpẹ́. Ẹ fẹ́ wọlé kan lẹ́kọ́ nìyẹn.
Wọ́n fẹ́ gbẹ́nu sí ni, mi ò ráyè.
Ó jẹ́rìí, ó jẹ́rìí.
So
Ọlọ́run ká ní kò ń ṣe pé time ti lọ ni, èmi kan fẹ́ débì kan, ó yẹ kí n lọ kí n tẹ̀lé yín wọlé ni.
ó ṣàrí pé mo gbé bébì mi wá, mo máa pẹ́ ń bì.
Mo rí àfilẹ̀ ẹ, kò sí wàhálà.
Kò síbi tó lù mọ́ ń lọ.
Ẹ máa pè yín tí bá ti kú mẹ́, ẹ má wọlé.
Ọ̀ya náà, ọ̀ya má pẹ́, má ṣe rí.
Ẹ dún náà, ẹ alpha, kí ni update lórí ọ̀rọ̀ bọ̀dá Fìyìn?
Kí ló tó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ta ni?
Bọ̀dá Fìyìn náà, ó Fìyìn ọ̀rẹ́ yín.
Fi.
Ẹ wá, ẹ ní sùúrù, ẹ má sọ bí ìpẹ́ mọ́ bọ̀dá fi yìí. Bọ̀dá fi yan ọ̀rẹ́ yín pupa gíga tí wọ́n sanra.
Ok, Fìyì tó ga. Mo rántí ẹ, kí ló ṣe?
Kí ló ṣe wọ́n báwo? Ṣé ti rí wọn? Ṣán ti rí wọn?
Ó sọnù.
Ṣé gbọ́ pé bọ̀dá Fìyìn sọnù ni?
Nígbà wo?
Ṣé mọ̀ mọ̀ ni?
Mi ò mọ anything. Yes.
Ẹ ṣúọ̀?
Ọlọ́run, mi ì parọ́.
Wọ́n sọnù, in fact láti bí ọjọ́ mélòó kan náà ti ń wá wọn. Òun mo ṣe ń wò pé bóyá ẹ tiẹ̀ mọ̀ pé bóyá ṣe ti rí wọn, mo ní kí n béèrè lọ́wọ́ yín.
Ó ga o, abájọ. Èmi tiẹ̀ ń pè ní last week. Ipò bóyá mo tiẹ̀ lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Mo sáré pé nọ́mbà yẹn ò lọ. Mi ò mọ, ìwọ ló ṣe ń tú mílẹ̀ báyìí.
Wọ́n sọnù o, wọ́n sọnù, kọ́lọ́run ṣàánú wa ni.
Sọ ti wá rí i.
Òun náà mo ṣe ń béèrè, tán bá ti rí wọn mi ní máa bí yín. Òun náà mo ṣe ń bí yín pé alpha kí lẹ gbọ́n pa wọn. Mi ò.
Èmi ò gbọ́ nǹkan pa ẹ̀, mo tiẹ̀ ń gbọ́ sí i.
Kò sí wàhálà, Ọlọ́run á ṣe ẹ má wọrí náà, má máa mú yín. Ẹ filẹ̀.
Ọ̀yà ó pọ̀.
Ilẹ̀ kó mẹ́ẹ̀ náà.
Kó máa yẹn náà ọmọ lóore.
Wá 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 wá.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé kìí ṣe ọ̀rẹ́ ẹ̀ fìyìn lẹ́ni yẹn ń sọ?
Ẹ mo mọ.
Ṣé o ò mọ̀ pé ó ti sọnù ni?
Ó sọnù.
Yeah.
Máa gbọ́ báwọn obìnrin ṣe máa sọ̀rọ̀ ta. Ṣé ok, mo mọ̀ pé ó sọnù. Mo tún wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé à mi ò rí fìyìn omi mọ bó ṣe rìn òkìní wọ. Ewu la mọ ọ̀rọ̀ bí ní Ọ̀yọ́.
Well, ṣáà try láti yọjú sí i kó lọ wò bóyá ó tiẹ̀ ti dé, bóyá ó ti dé, bóyá nǹkan kan àmì ṣé bọ́ ọ̀rẹ́ ẹ̀ ni.
Ok, kí n lọ yọjú sí nílé wọn àbí?
Yeah, àmì lọ wò ó náà.
Ó yá, já lọ.
Ah, no, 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 ah ah, ọ̀gbẹ́ni Wandi, ibi táwọn ń lọ ń kọ́.
Ṣé bí wọ́n lọ rẹ̀ lẹ́rù dání tó fa tiẹ̀ dání? Ewo ń tẹ̀mí. Ṣé bí wọ́n lọ sọ́kà lọ bẹ̀? Já lọ.
Kò ń ṣe bí ìyẹn jàre, ọ̀gbẹ́ni jẹ́ àmọ́ lọ́jọ́.
My baby, lady, your how many bottle dey live? Ẹ jọ bad woman or bad man, who dey service? Abi anybody know service of protocol? Abeg come and serve me my baby abeg before I faint.
Ah, madam, lórí ìwádìí case ọkọ yín tá à ń ṣe lọ́wọ́, a gbọ́ pé ní ọjọ́ tí wọ́n fẹ́ jáde, ẹ bá wọn jà gidi gan.
Bá wọn jà? Èmi ò bọ́kọ mi jà. Ah, ọlọ́pàá, ọ̀rọ̀ obìnrin lásán ni. Ẹ pé òun travel, má travel, òun travel, má travel, tèmi àti ẹ̀jọ́ ń ṣe kì í ṣe ọ̀rọ̀ kan tó le tara.
Ṣé ẹ ló wá fàjà láàrin tẹ̀fà di pé má lọ kó lọ, má lọ, má lọ?
Irọ́ o, irọ́ o, èmi àtọkọ mi ò jà rárá rárá o. A bára wa jà o. A kàn ń sọ̀rọ̀ lásán ni, ọ̀rọ̀ obìnrin lèmi kà sí. Ká gbọ́ pé okay fine, bóyá mo fi too much emotion sí ni gbogbo ètè mi ń ṣe bí ọ̀rọ̀ obìnrin pé mi nígbà mi ní ṣe, kò jù bẹ́ẹ̀ lọ, kò síjà kankan láàrin mi àtọkọ mi o.
But madam, kí ló fà á tẹ́ fi ní kó má travel? Tẹ́lẹ̀ mọ̀ pé ibẹ̀ ni wọ́n ti ń rí nǹkan tí wọ́n fi ń tọ́jú ẹ̀yin àti ọmọ yín.
Well, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, bóyá mo fi too much emotion sí i pé torí bó ṣe ti máa ń lọ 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 ìgbà míì, the last one tó lọ before eléyìí, ó lọ bí ọ̀sẹ̀ kan. Ẹ mọ̀, ayún ẹ ayún mi, èmi àtọmọ nìkan làwọn alẹ́, so ó natural kí n feel bẹ́ẹ̀ yẹn or kí n react bẹ́ẹ̀ yẹn. Kò kí n ṣe pé àjàjà kan tó lẹ́sẹ̀ ńlẹ̀ o, kò sí basis fún jà yẹn o, èmi kàn ti tóbìnrin bọ́ ń tèmi ni o, àjà o.
Bọ́ ṣe mọ̀ tí ó bá ṣe pé bóyá ó ní kankan tẹ̀ tí máa ń gbọ́ tẹ́lẹ̀ tó bá lọ àbí tẹ̀ tí ń rí tó bá rìnrìn àjò yẹn tó yẹ pé wọ́n ń ṣe tí ò yẹ kí ẹni tó níyàwó lé kó máa ṣe, bóyá wọ́n rìnrìn kan tí wọ́n kàn bóyá yẹn lè fi wò pé.
Irọ́ o. Ọ̀gá ọlọ́pàá, ọkọ mi rìnrìn kùnrin, kò lọ́rẹ̀ẹ́, kò dẹ̀ ń ṣe ṣìnà. Bó ṣe fine tó yẹn, mo lè sọ categorically pé ọkọ mi ò kí ń ṣe ṣìnà rárá o. Iṣẹ́ ló máa ń face, èmi gan mọ̀. Kódà ẹjọ́ tó lọ yẹn gan, few days before then, mo gbọ́ tóun àti àwọn business associate ẹjọ́ ń sọ̀rọ̀, so mo mọ̀ pé business ló fẹ́ lọ ṣe. Ọkọ mi ò kí ń ṣe oníranù, kò dẹ̀ kí ń rìnrìn kùnrin rárá. Ó dá mi lójú débẹ̀ nítorí mo mọ irú ọkọ tí mo fẹ́.
Ó dáa, bó bá ṣe jẹ́ àtúntò sí.
Ẹ ṣé sá, ẹ ṣé púpọ̀, ẹ ṣé, ẹ ṣé sá.
Ṣé ẹ lọ lórí rẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, àrífẹsẹ̀ sí leléyìí láti wá tí láti dó tẹ̀ yẹn báyìí, kò jáde, kò tiẹ̀ bọ́ sísàlẹ̀. Èmi mo sọ pé mo fẹ́ jẹ èkuru kó tó bá mi wá lọ, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Madam, ẹ calm down. Ṣé wọ́n ẹ relax. Ẹ rí Ọlọ́run ní pé tí yín yà. Ó dẹ́ ní pé tọkọ yín náà yà. Nǹkan tó ṣe dá ká máa gbèrè ara wa jẹ́ nìyẹn. Tó bá yẹ pé oníròkùnrin lọkọ yín, bẹ́ẹ̀ ṣe máa sọ náà nìyẹn. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ tiẹ̀ ti níyànjú. Because nínú ìwádìí wa, ó jẹ́ kó yé wa wípé time tí ọkọ yín tẹ check in sí hotel àti time tó yẹ pé ìgbà tí ọkọ yín fẹ́ lọ ra àkọ́ tó náà fẹ́ lọ ra yẹn, gbogbo ẹ̀ la rí nínú record hotel. In fact, ìgbà táwọn olè gan ń rob ń ta, Gbogbo àwọn record tá a rí jẹ́ ká mọ̀ pé ọkọ yín wà ní hotel ńgbà yẹn. So with this, so kò sí problem kankan mọ́, so ẹ fọkàn yín balẹ̀. Ṣẹ gbọ́? Ẹ pẹ̀lẹ́ sẹ́ máa so ní sẹ́ ẹ máa tẹ̀lé wọn, ṣẹ gbọ́?
Àkóbá àdábà lèyí.
Ẹ jẹ́ ká lọ.
Àrífẹsẹ̀ sílẹ̀ yìí o.
Bèrè bèrè, kí máa jó tọ́, wọ́n máa ń pẹ́ ń bí báyìí. Wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n kí mi lọ́tún.
Hallelujah o.
Yes, sir.
Ìyá wa, inú mi dùn pé mo ní mo fẹ́ rí ẹ̀yin àti ọmọ mi nínú Olúwa.
Sir.
Ẹ dẹ̀ tẹ́tí gbọ́, ẹ dẹ̀ mọ̀ wá.
Ẹ ṣé sir.
Ọlọ́run á pọ́n yín lé.
Àmín Jésù.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín, àmín, àmín Jésù.
Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn lórí òkè yìí kò ní dójú àdúrà tì yín.
Àmín Jésù.
Gbogbo ìlàkàkà yín lórí ọmọ kò ní sí èyíkéyìí inú ẹ̀ tí ò ní wúlò, kò ní já sásán.
Àmín Jésù. Àmín Jésù.
Agbára Ọlọ́run ọ̀gá ògo á gbé yín ró.
Àmín, àmín, àmín.
Ìyá wa,
Sir.
ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi pé arákùnrin yìí nílò àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ méje. Ní gbogbo ọjọ́ méjèèje yìí tẹ́ fi kún fún àwẹ̀ àti àdúrà yìí, ẹ jọ̀ọ́ wọn ò gbọ́dọ̀ lọ bí kankan. Kán yanjú àwẹ̀ àti àdúrà yẹn tán. Lẹ́yìn náà, ṣe ló máa dàbí ìgbà tí a ṣí fèrèsé ọ̀run lórí ayé wọn lọ́tún. Pàápàá jùlọ tó bá jẹ́ pé ó ní ìrìn àjò kan tó fẹ́ rìn, kó má ì tí ì rìn o, láì jẹ́ pé ó gba àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ méje yìí, kó jọ̀ọ́ kó má rìn. Ọlọ́run á túbọ̀ máa pa wá mọ́ o.
Àmín Jésù.
Àwọn ohun mèremère ńlá kan ń bọ̀ lọ́nà t'Olúwa fẹ́ gbé kà wọ́n láyà. Àmọ́ á sàn kan tẹ́tí gbọ́ àbá àti ìmọ̀ràn Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà.
Bye bye.
Lékeleke ayálé
Ẹ
Yes, sir.
ẹ̀fún.
Ó ti gbọ́ sir.
jẹ́ ká gbàdúrà.
Yes, sir.
Àgbè ayálé alọ́rọ̀,
Bàbá, ní orúkọ Jésù,
Àmín.
àlùkò ayálé ọlọ́sùn.
Ọlọ́run ọ̀run ayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ.
Kábíyèsí.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ o, wọ́n kì í máa ń ṣọ̀lẹ. Orí bá tún ní ṣe a kì í tẹ́ bọ̀rọ̀. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, àtẹ̀rámọ́ iṣẹ́ ni. Àtẹ̀rámọ́ iṣẹ́ ni o.
Màmí,
Ẹ̀ ọkọ mi.
gbogbo nǹkan tí pásítọ̀ sọ yìí, ó máa nágbára gan. Ṣebí màmí, ó wà òkè kí n má gbọ́ ju bí mo ṣe gbọ́ yìí lọ.
Má sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Olúwa ni.
Ẹ lè understand, èmi ló yé. Màmí, ṣé bí iṣẹ́ tí ó wà lọ́wọ́ mi sí, mo ní meeting láàárín ọjọ́ 7 tí mo ní láti attend.
Kí la ṣe wá fẹ́ ṣe?
Nǹkan tí a máa ṣe wà. Ṣebí tí n bá dé láti travel tí mò ń lọ, mo fi dá yín lójú, ọjọ́ tí bá ti dé máa bẹ̀rẹ̀ ní ọjọ́ kejì.
Báwo? Ṣe à ṣe bẹ́ẹ̀? Ṣe à ṣe bẹ́ẹ̀?
Mọ́mí, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Màmí, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ fínlẹ̀ bẹ́ẹ̀. Ẹ màmí, àdúrà náà la máa gbà. Ṣebí tí ẹ bá ti sọ fún yàn, kò síyàn tó máa mọ̀. Tí pásítọ̀ bá dẹ̀ ń pè yín, tó bá ń béèrè mi lọ́wọ́ yín, ẹ máa sọ fún wọn pé mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà, kódà mo tún ń ṣe ìgbélé. Ẹ ní sọ fún wọn pé mo lọ anywhere. Ẹ jọ̀ọ́ máa.
Ìyọ̀sẹ̀ lájà fi ń pẹ́ horo. Wàràwàràwàràwàrà lẹ́kọ̀ọ́ ọmọ fi fọ́lú.
Ẹ wá pé ó kí ẹ̀yin lọ tẹ́lẹ̀.
Fi fọ́lú.
Orí yóò sọ fún ẹ.
Mo fi fọ́lú.
Wọ́n ò gbọ́. Ayé wa ti bàjẹ́ ṣá. So ó yàtà tún lásán ní òòjà.
Òwúrọ̀ lọ́jọ́ ṣe
Lẹ́yìn wa lọ rí ọ̀sán fún lásán wípé màá wà nínú bíbá ilé ni. Ṣé mo rọ́ mi ní gbọ́?
láti ṣe bá
Ó tún wà lọ kúrò lórí ẹ̀.
ìgbẹ̀yìn rẹ̀ ní dẹ́ni ọkàn. Lọ́ fi ń pẹ́ horo.
Ẹ̀dẹ̀ ní kò pè.
Ìgbúrò ló gbé mi dìde sá.
Kò ṣe máa lọ.
Àmọ́ ìyá wa, lọ́jọ́ kìíní àná tẹ̀mí Ọlọ́run ní kí n ránṣẹ́ pè yín, tí mo dẹ̀ pè yín àtọmọ yìí tẹ́jọ wá sí iwájú Olúwa níyìn. Nǹkan iṣẹ́ tẹ̀mí Ọlọ́run ní kí n jẹ́ fún yín lọ́jọ́ náà, mo jẹ́ fún yín náà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ sọ. Ìgbà tá kù mí ló sọ fún mi pé iṣẹ́ tó ń gbà yìí, tó ń bá ti lọ ṣe, tó ń bá dé, ó máa wá ṣiṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́.
Láì gba àwẹ̀ àtàdúrà tẹ̀mí Ọlọ́run ní kó gbà. Ìyá wa, ìgbọràn sàn ju ẹbọ rírú lọ.
Sà. Ah.
Ìfetísílẹ̀ pẹ̀lú sísan ju ọ̀rá àgbò lọ.
Olúwa má dá mi lẹ́bi. Olúwa má dá mi lẹ́bi.
Ẹ̀mí àwọn wòlíì.
Sà. Olúwa má dá mi lẹ́bi.
Ọ̀dà,
Má jẹ́ jẹ̀bi Olúwa.
ọ̀dà, ẹ̀ mọ̀ tẹ́ ṣe báyìí.
Yes sir.
Ní kámọ́nkébé ń wàrà ṣẹṣà, ẹ bẹ̀rẹ̀ sí gba ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ mẹ́ta.
Yes sir. Mo bẹ̀rẹ̀ sí ìgbà báyìí báyìí sà. Bẹ́ẹ̀ bá ní sísìn.
Kẹ́ ẹ tó kúrò ní sàkání ilé Olúwa yìí, ó láwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan tí mo ní láti fi fún yín.
Yes sir. Ó ti yá.
Ẹ máa kà wọ́n lálaalẹ́ kẹ́ ẹ tó sùn.
Ẹ ṣé sà.
Ó sì dá mi lójú pé ẹ̀mí Ọlọ́run á bá wa wárí.
Àmín Jésù.
Ibikíbi tó bá wà, ẹ̀mí Ọlọ́run á wá kàn.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ Ọlọ́run á tàn sí ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù Ọlọ́run ọ̀run wáyé.
Jésù. Ah. Àmín Jésù. Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́. Tó bá jẹ́ pé owó lẹ fẹ́ máa fún yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi ò mọ̀ nǹkan tí mo ṣe, ìta ni mo ṣe, ẹ ṣàánú mi. Ọ̀dọ̀ àwọn fámílì mi jìnnà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀gbẹ́ni, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kò sí ìdáríjì fún ẹni tó bá dẹ̀ fi idà pààyàn, idà náà ló máa fi pa.
Aláwọ̀ líle, aláwọ̀ ni mo láì. Ọlọ́run Olódùmarè, wọ́n má jẹ́ kí nǹkan ṣe bọ̀dá mi fi o. Wọ́n má jẹ́ kí nǹkan ṣe bọ̀dá mi fi o, kábíyèsí Ọlọ́run Olódùmarè. Ọlọ́run bá fi ṣe ṣan o, bá fi ṣe ṣan ibikíbi kó ń kọ́ wa o. Olúwa Olódùmarè, mo bẹ̀bẹ̀ fún bọ̀dá mi fi gbogbo àlá tí mo lá máa kó ṣẹlẹ̀ wọn lórí. Orúkọ Jésù Kristi Olúwa ni mo gbàdúrà.
Ìyá wa, bó ṣe sọ pé òun ṣe láàlá náà nìyẹn.
Sà. Bó ṣe lóun la nìyẹn.
Ẹ rí i pé ẹ̀mí Ọlọ́run fẹsẹ̀ òótọ́ ọ̀rọ̀ múlẹ̀. Ìgbọràn sàn ju ẹbọ rírù. Mo dẹ̀ kìlọ̀ fún yín. Mo sọ fún yín lójú òun tìkálára ẹ̀ pé ẹ̀mí Ọlọ́run ní kó gbààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7 kó tó rìnrìn àjò kankan.
Ẹ sọ bẹ́ẹ̀ sà.
Bí ẹ̀mí Olúwa ò bá rí, kò ní wí.
Yé. Wow.
Ìbá ṣe pé ohun tọ́lọ́run ní kẹ́ ṣe ẹ ti ṣe ni, gbogbo làálàá kòókòó jàǹjàǹ tẹ́ ṣe wá kó sí ẹ bá ti rí.
Ẹ jọ̀ọ́ sà, bí Àlàbí ò ṣe wá níṣẹ́ mọ́ mi lára báyìí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, rà mí kalẹ̀.
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀ ìyá wa, ẹ farabalẹ̀.
Sà. Yes sir.
Ń tẹ́ ẹ máa ṣe báyìí ni pé ẹ máa túbọ̀ tẹpá mọ́ àdúrà.
Yes sir.
Torí pé lẹ́yìn àdúrà, àdúrà náà ló tún kù o.
Èmi náà mọ̀ sà.
Àdúrà lọ̀pá tí Kìrìsìtẹ́nì fi ń bọ́ lọ́rùn rìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ ń tẹ́ ṣe, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, àtòru, ẹ gbọ́dọ̀ tẹpá mọ́ àdúrà ni.
Wọ́n á tẹpá.
Ẹ dẹ̀ ní jẹ́ kẹ́sẹ̀ yín jìnnà sílé àánú.
Yes sir. Yes sir.
Ẹ bóyá ká dẹ̀ tún ṣe báyìí. Ẹ jẹ́ ká kúkú fi ọ̀rọ̀ yìí tó àwọn afàdúrà jagun létí. Ká faṣẹ́ ilé wọn lọ́wọ́. Kọ́ máa fi sádùúrà. Kọ́ máa fi síwájú Olúwa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kódà lọ́gànjọ́ òru.
Yes sir. Èmi gan náà máa wà ń bẹ̀ gbogbo wákàtí àdúrà síṣẹ́ tí mo gbà sà. Ẹ jọ̀ọ́.
Ó dá mi lójú pé ẹ̀mí Ọlọ́run á fún wa níṣẹ́gun.
Àmín Jésù.
Ẹ borí ṣáà ni.
Àmín Jésù.
Ṣé wàá rí àdúrà tí yín tẹ̀yin máa máa gbà yẹn?
Yes sir.
Ẹ gbọ́dọ̀ máa gbà á pé gbogbo ogun kógun yòówù èyí tí ọ̀tá bá lóun gbé ti ọmọ yín, k'Olúwa bí dànù.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ẹ̀rẹ́ nìkẹyìn ni.
Àmín Jésù. Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni ìyàwó Mr. Fiyin Adébárí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ ti rí wọn last?
Ó ti tójọ́ mẹ́ta tá tí ń wá wọn. Àdèmú mo ṣe rìn á ṣe wá wọn náà ní orí wíwá náà la ṣe wà báyìí.
Anyway, wọ́n wà ní police station lọ́dọ̀ wa ní Magboro police station.
Ẹ́ Magboro police station.
Ẹ jọ̀ọ́, kí ló kọ́ mi ṣe? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Èmi kan máa ṣàlàyé fún yín nǹkan tó kàn yín ṣe. And mo believe pé ẹ mọ Magbo police station tó wà ní Ogun State mo sọ.
Ẹ Ogun State.
Yes, Ogun State.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọ máa lọ, jẹ́ sáré mú wallet mi kí n lè rówó mú dání.
Kí wọ́n ní ìdípa jọ ń lọ náà, tẹ́ bá ti dé Ogun State, ẹ kàn béèrè police station Magboro, wọn máa mú yín débẹ̀. Ẹ rọra mi.
Kò sí lọ́dọ̀.
Mo rọrùn. Ìbílẹ̀ ìpínlẹ̀ Ọlọ́run. Bí àjẹsàlàyé ọlọ́pàá lòun ń bọ̀ débi bẹ́ẹ̀ o. Kí lọ́gàá yá ṣe bẹ́ẹ̀ kó dogun Magboro police station. Ìyẹn ní Ogun State. Ọ̀gá rọrọ̀ o.
Ó dẹ̀ sọ fún mi o. Ó sọ pé kí n má travel. But ó bá ti sọ fún mi pé kò tó wà lọ́nà ni.
Àfihàn mi rí nǹkan kan. Ọkọ mi ò kò fẹ́ jẹ́ kó lọ ni. Tí obìnrin lásán ni mo ti bọ́ o. Torí bó ṣe ti ń travel travel lẹ́nu ọjọ́ mẹ́ta ètò kì í gbélé tó fara mọ́ mi, òun ló jẹ́ kára ta mí tèmi fi sọ pé kó má travel. Mi mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Èmi, wọ́n wá sọ pé mo pààyàn.
Ẹ wo ọkọ mi, má ro gbogbo nǹkan bẹ́ẹ̀ tó bá ń ro ọkàn ẹ̀ máa bàjẹ́ sí mi. Má ro rárá. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa kó wa yọ́nú ilé.
Báwo la ṣe fẹ́ ṣe?
Mo ti lọ bá àwọn èèyàn, mo ti bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé a máa gba lọ́ọ̀yà. Tá bá dẹ̀ gba lọ́ọ̀yà, wọ́n máa charge ẹ̀ sí court. Tó bá dẹ̀ ti dé court tó ti ṣàlàyé fún wọn pé nǹkan báyìí nǹkan báyìí ló mọ̀ nípa ọ̀rọ̀ ìyá yìí. Tó bá dẹ̀ jẹ́ story tó sọ fẹ́mi yìí bẹ́ẹ̀ lórí lóòótọ́.
Bó ṣe rí nìyẹn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ náà nìyẹn. Tó bá ti débẹ̀ tó ti sọ tẹnu ẹ̀, wọ́n á carry out autopsy lórí ìyá yẹn. Tí autopsy result bá dẹ̀ ti jáde, wọ́n á rí i pé ò mọ́wọ́ ò mẹsẹ̀ wọ́n á dẹ̀ free ẹ̀ lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mi ò ní sunkún lórí ẹ̀.
Àmín.
Ò ní ṣẹ̀wọ̀n lágbára Ọlọ́run. Má sunkún fún yín. Mo fẹ́ kó mú kàn lérí pé mi sunkún. Mi ní sunkún torí mi ní gbogbo ẹkún lórí ẹ̀. Mi ní ní bànújẹ́ ìkọ̀kọ̀ báyìí lórí ẹ̀. Torí mo jẹ́rìí ọkọ mi. Mo mọ̀ pé kì í ṣe èèyàn burúkú. Ọlọ́run bá mi yọ ẹlẹ́dàá ẹlẹ́dàá ayọ̀ ẹ̀.
Àmín.
Má ronú mọ́.
Àmín.
Mọ́kànlé ni o. Táìmù tàwa yìí, a gbọ́dọ̀ ṣe kí ni ká mọ́kànlé lágbára Ọlọ́run.
Jésù Olúwa wa.
Àmín.
Ní báyìí, a ó gbóhùn àdúrà sókè fún arákùnrin Fìyìfolúwa Adébárí. A ó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé rẹ̀, pé kí Olúwa kí ó gba ògo débi pé ní orúkọ á rò ó, a wà lè fìyì fún Ọlọ́run níkẹyìn lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ gbé ohùn àdúrà sókè.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ẹ̀mí Ọlọ́run aláàyè àti ọ̀rọ̀ arákùnrin Fìyìfolúwa lé ọ lọ́wọ́. Agbára alágbára ní bàbá o. Alágbára alágbára ní ọmọ. Alágbára ní ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kan wà nígbà lógo. Olúwa yìn ara rẹ̀ lógo lórí ọ̀rọ̀ arákùnrin Olúwa yìn ara rẹ̀ lógo. Ṣe bẹ́ẹ̀ Olúwa, Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà náà. Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A ó tẹ̀síwájú pẹ̀lú àdúrà yìí. A ó sọ fún Ọlọ́run pé bí wọ́n ti ń lọ sí ilé ẹjọ́ yẹn, adájọ́ yẹn sẹ́ kí Olúwa kí ó jọba ní ọkàn rẹ̀. Débi pé ní lẹ́yìn ohun gbogbo sẹ́, a gbọ́dọ̀ fìyìn fọlọ́run rẹ̀. Lórí ọ̀rọ̀ arákùnrin Fìyìfolúwa Adébárí, a gbọ́dọ̀ fìyìn fọlúwa nínú kẹyẹ. Olúwa yẹn gbà á ládùúrà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, ó yá kọjá lọ síbẹ̀, Olúwa kọjá lọ síbẹ̀, kọjá lọ sílé ẹjọ́ yẹn, Olúwa àfi ọ̀pọ̀ adájọ́ yẹn lé ẹ lọ́wọ́, Olúwa.
Lòtítọ́ bá àní ká má ka gbáko, ká má rìnà gbé sájò, kórè má dìbì.
Ọ̀rọ̀ pìrọ̀, ọ̀rọ̀ pìrọ̀,
Ọ̀rọ̀ pìrọ̀,
ojú tó ti rí gbẹ̀lẹ̀jẹ́ o, ọ̀rọ̀ pìrọ̀, ojú rẹ̀ gbìn kò fọ́, àjọpọ̀ ìyá márùn-ún,
ọ̀rọ̀ pìrọ̀, Jọ̀pọ̀ ìyá márùn-ún.
Ikú tó lóhùn ó pa ní tó bá ṣe ní ní fìlà, àfi ká dúpẹ́.
Kọ̀ǹkọ̀ ṣó bí a ti ṣe rántó yìí, bá a ti ṣe kọ̀ǹkọ̀ ṣó tó